A tún tẹ̀síwájú nípa ilé wa ayérayé, ìmúrasílẹ̀ fún ilé ayérayé. Ẹ jẹ́ ká wọnú ìwé mímọ́, ìwé Ìfihàn orí 21. Mo kà láti ẹsẹ̀ 1. Mo sì rí ọ̀run titun kan àti ayé titun kan, nítorí tí ọ̀run ti ṣáájú àti ayé ti ṣáájú ó ti kọjá lọ, òkun kò sì sí mọ́. Mo sì rí ìlú mímọ́ nì, Jerúsálẹ́mù titun tí ń ti ọ̀run sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run wá, tí a múra sílẹ̀ bí ìyàwó tí a ṣe lọ́ṣọ̀ọ́ fún ọkọ rẹ̀. Mo sì gbọ́ ohùn ńlá kan látorí ìtẹ́ nì wá, ó wí pé, kíyèsí, àgọ́ Ọlọ́run wà pẹ̀lú àwọn ènìyàn, òun ó sì máa bá wọn gbé, wọn ó sì máa jẹ́ ènìyàn rẹ̀, àti Ọlọ́run fúnra ara rẹ̀ yóò wà pẹ̀lú wọn, yóò sì máa jẹ́ Ọlọ́run wọn. Ọlọ́run yóò sì nu omijé gbogbo nù kúrò ní ojú wọn, kì yóò sì sí ikú mọ́, tàbí ọ̀fọ̀, tàbí ẹkún, bẹ́ẹ̀ ni kì yóò sí ìrora mọ́, nítorí pé ohun àtijọ́ ti kọjá lọ. Ẹni tí ó jókòó lórí ìtẹ́ nì sì wí fún mi pé, kíyèsí, mo sọ ohun gbogbo di ọ̀tun. Ó sì wí fún mi pé, kọ̀wé rẹ̀, nítorí ọ̀rọ̀ wọ̀nyí òdodo àti òtítọ́ ni wọ́n. Nígbàkúùgbà tí a bá gba òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, ọ̀rọ̀ Ọlọ́run máa ń ṣe wá ní rere. Ọ̀rọ̀ yìí jẹ́ ohun tí àwọn wòlíì Ọlọ́run tí Ọlọ́run ti lo àwọn èèyàn láti ṣe àkọsílẹ̀ rẹ̀. Ẹnìkan lè máa sọ fún wa wípé, ṣé ẹ ti dé ọ̀run yẹn ni kété di pé ń sọ̀rọ̀ ọ̀run? Bẹ́ẹ̀ ni, Jésù Kristi ti ọ̀run wá sí ayé yìí, ó sì gbénú ayé yìí fún ọdún 33.5, ó sì padà sí ọ̀hún. Ó wá rán àwọn ìránṣẹ́ rẹ̀ kí wọ́n sọ fún wa ohun tí yóò ṣẹlẹ̀, ohun tó ti wà, ohun tí yóò ṣẹlẹ̀ àti ohun tí yóò sì ṣe. Ó wá sọ fún wa pé òtítọ́ làwọn ọ̀rọ̀ wọ̀nyí. Ẹnìkan lè máa sọ fún wa pé ṣé ẹ ti débẹ̀ ni? Àá, àwọn tó ya àwòrán gbogbo àgbáyé, Ọlọ́run lò wọ́n ni. Àwòrán gbogbo àgbáyé ó wà lọ́wọ́ wa nínú ẹ̀rọ alágbèéká wa. Tó bá wo máàpù àgbáyé, ó wà níbẹ̀. Orílẹ̀-èdè tá ò dé rí, o lè tẹ̀ tó sì máa wo gbogbo orílẹ̀-èdè yẹn. Ó túmọ̀ sí pé àwọn èèyàn Ọlọ́run lo àwọn kan láti ṣe àwárí, láti ṣe àkójọpọ̀ gbogbo máàpù àgbáyé. Bákan náà lọ́lọ́run lo àwọn wòlíì rẹ̀ láti sọ ohun tí ń bọ̀ fún wa. Bí ọ̀run ṣe rí, wọ́n ti ṣàlàyé fún wa yékéyéké. Òtítọ́ ni ọ̀rọ̀ yìí. Ọlọ́run ẹlẹ́dàá ohun gbogbo, ẹni tó dá wa lé àwòrán ara rẹ̀, kò fẹ́ kí ẹnikẹ́ni kó pàdánù ilé ọ̀run rere yìí. Ọlọ́run aláàyè, Ọlọ́run alààyè, ó ti la ọ̀nà sílẹ̀ bí a ó ṣe lọ sí ọ̀run rere. Ẹnikẹ́ni tó bá ń fẹ́ láti rìn ní ọ̀nà náà, irú ẹni bẹ́ẹ̀ yóò sì dé ọ̀run rere láìsíyèméjì, aláìsí àríyànjiyàn. Ọ̀run rere ó dára ju ayé tí a wà yìí lọ. Gẹ́gẹ́ bí a ti kà lówùúrọ̀ yìí, ayé tuntun àti ọ̀run tuntun ó ti wà. Ayé tí a wà lọ́wọ́lọ́wọ́ rẹ̀ yìí kò ní sí mọ́. Ó ní ọ̀run tuntun àti ayé tuntun ó ti wà ní, yóò wà, kò ní sí, àti èyí tí a wà nínú rẹ̀ yìí kò ní sí mọ́, kò ní sí mọ́, torí pé Ọlọ́run ti ṣèpinnu rẹ̀, ó sì ti parí ohun gbogbo, nítorí pé níbẹ̀ la ó ti lo ayérayé. Olúkúlùkù ènìyàn tó bá ń fẹ́ láti dé ọ̀run rere yóò lépa láti dé ibẹ̀. Ẹ jẹ́ ká wo ohun tí a fẹ́ tí ìwé mímọ́ pè ìlú ọ̀run rere yìí. Àwọn orúkọ tó pè é níbi tí a kà yẹn, ó pè ní ìlú mímọ́ Ọlọ́run Olódùmarè, ó pè ní Jerúsálẹ́mù tọ̀run. Ìwé mímọ́ pè ní ìlú Ọlọ́run alààyè, ó pè ní ìjọba Ọlọ́run. Ìwé mímọ́ pè ní òkè Síónì.
Ìwé mọ̀ pé ní paradíṣe, ìwé mọ̀ pé ní òkè mímọ́ Ọlọ́run, a pè ní ibùgbé Ọlọ́run, a pè ní ibùgbé àwọn olóòótọ́. Àwọn orúkọ díẹ̀ tí a lè dá nìyí. Bíbélì kò fi wá sínú òkùnkùn, ó sọ fún wa púpọ̀ púpọ̀ nípa ìjọba Ọlọ́run. Àlàyé wo la fẹ́ ṣe fún wa? Àlàyé lórí ọ̀run rere yìí. Tí a bá wo ìwé Ìfihàn orí 22 ẹsẹ̀ 3 sí 5, ó sọ fún wa wípé ègún kì yóò sí mọ́, ìtẹ́ Ọlọ́run àti ti ọ̀dọ́ àgùntàn ni yóò sì máa wà níbẹ̀, àwọn ìránṣẹ́ rẹ̀ yóò sì máa sìn ín, wọn ó sì máa rí ojú rẹ̀, orúkọ rẹ̀ yóò sì máa wà ní iwájú wọn. Òru kì yóò sí mọ́, wọn kì yóò sì wá ìmọ́lẹ̀ fìtílà tàbí ìmọ́lẹ̀ oòrùn, nítorí pé Olúwa Ọlọ́run yóò tan ìmọ́lẹ̀ fún wọn, wọn ó sì máa jọba láé àti láéláé. Àwọn àlàyé tí a lè ṣe díẹ̀ nìyí. Kò sí òru níbẹ̀ mọ́ tàbí ọ̀sán, kò ní sí oòrùn tàbí òṣùpá mọ́ tàbí ìràwọ̀, kò ní sí ikú mọ́ níbẹ̀ mọ́, kò ní sí ọ̀fọ̀ ní ọ̀run mọ́, kò ní sí àìsàn tàbí àrùn níbẹ̀ mọ́, kò sí Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀ lọ́run. Wọn ò sí lọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí, Olúwa ti lé wọn jáde. Kò sí òyìnkọ̀sẹ̀ níbẹ̀ mọ́, òyìnkọ̀sẹ̀ pọ̀ nínú ayé. Kò sí ìdẹwò nínú ibẹ̀ mọ́, ìdánwò pọ̀ nínú ayé. Kò sí ìbànújẹ́ níbẹ̀ mọ́, kò sí ìpọ́njú kankan níbẹ̀ mọ́, kò sí ìrora kankan níbẹ̀ mọ́. Àlàyé tí ọ̀rọ̀ Ọlọ́run fún wa lórí ilé ọ̀run rere nìyí. Nígbà tí ọ̀run rere wa dára báyìí, kí la wá ṣe tí a ó fi wọbẹ̀? À ń bá wa sọ̀rọ̀ lónìí lórí àmúyẹ fún lílọ sí ọ̀run rere. Àmúyẹ fún lílọ sí ọ̀run rere. Ipa àkọ́kọ́, àwọn ènìyàn tí yóò wọ ìlú Ọlọ́run. Àwọn èèyàn tí yóò lọ sí ìlú Ọlọ́run rere yìí, kí ni wọ́n láti ṣe? Ìrere ti Jòhánù orí 3, ìrere ti Jòhánù orí 3, ẹ jẹ́ ká wo àmúyẹ fún lílọ sí ọ̀run rere. Ìrere ti Jòhánù orí 3 ẹsẹ̀ 3 rẹ̀. Jésù dáhùn ó sì wí fún un pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, Nikodémù, ọ̀kan nínú àwọn ìjòyè, ọ̀kan nínú àwọn Farisí, ó tọ̀ Jésù wá. Ó sọ fún un wípé, alàgbà, a mọ̀ pé Ọlọ́run ló rán ẹ. Ẹnikẹ́ni kò lè ṣiṣẹ́ tó ń ṣe yìí láì bá jẹ́ pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Jésù ni mo gbàgbọ́ pé n tó sọ yẹn òtítọ́ ni, ṣùgbọ́n olórí ẹlẹ́sìn ni ẹ́, olùkọ́ni ni ọ́ ní Ísírẹ́lì. Jésù dáhùn wí fún un pé, Nikodémù, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ẹ, bí kò ṣe pé a bá tún ènìyàn bí, òun kò lè rí ìjọba Ọlọ́run. Nikodémù wí fún un pé, a ó sì ti tún ènìyàn bí nígbà tí ó ti di àgbàlagbà tán, ó hà lè wọnú ìyá rẹ̀ lọ nígbà kejì kí a sì bí? Jésù dáhùn ó sì wí fún un pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ẹ, bí kò ṣe pé a fi omi ọ̀rọ̀ Ọlọ́run àti ẹ̀mí mímọ́ bí ènìyàn, òun kò lè wọ ìjọba Ọlọ́run. Ó túmọ̀ sí pé ẹnikẹ́ni tí ó bá dé ìjọba Ọlọ́run, a gbọ́dọ̀ tún bí. A bí wa sínú ayé la ṣe wà nínú ayé. Ẹni tí ó bá dé ìjọba Ọlọ́run, ó gbọ́dọ̀ di àtúnbí. Kí ló sì fa èyí? A ti bí wa sínú ẹ̀ṣẹ̀, a bí wa sínú àìṣedédé, a bí wa sínú ìwà ìbàjẹ́, a bí wa sínú ẹ̀ṣẹ̀ àti àìṣedédé. Ṣùgbọ́n Olúwa ti wá sí ayé láti tún wa bí, láti dàtúnbí. Nígbà tí a bá di àtúnbí, ó túmọ̀ sí pé a ó kọrúkọ wa sínú ìwé ìyè. Báwo la ṣe ń di àtúnbí? Báwo lẹnìkan ó ṣe di àtúnbí? Nígbà tó bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run pé ẹlẹ́ṣẹ̀ kò ní déjọba Ọlọ́run, ìwọ náà sì mọ̀ pé ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ wà lọ́kàn rẹ, Ọmọ pa bí ọ sínú ẹ̀ṣẹ̀ ni, ó ti dẹ́ṣẹ̀ nígbà tó wà sáyé yìí, ó ti jogún ẹ̀ṣẹ̀, ó sì ti dá ẹ̀ṣẹ̀. Ó wàá béèrè pé, Olúwa, ṣàánú fún èmi ẹlẹ́ṣẹ̀. A wàá tún ẹ bí. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, a ó ra ẹ padà. A ní láti ra ẹ padà kúrò lọ́wọ́ ipá ẹ̀ṣẹ̀, agbára ẹ̀ṣẹ̀, ìtinilọ́pọ̀npọ̀n ẹ̀ṣẹ̀. Gẹ́gẹ́ bí Ìkíní Pétérù ṣe dáhùn wípé, Ìkíní Pétérù orí 1 ẹsẹ̀ 18, ó kà báyìí wípé ó níwọ̀n bí ẹ̀yin ti mọ̀ pé a kò fi tó dìbàjẹ́ rà yín padà. A ní láti rà ọ́ padà. Ẹni tí a ò bá rà padà kò lè déjọba Ọlọ́run. Àmúyẹ nìyẹn o. Àwọn ẹni ìràpadà ló máa débẹ̀. Àwọn tí a rà padà kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀, àwọn tí a rà padà kúrò lọ́wọ́ iṣẹ́ ara, àwọn tí a rà padà kúrò lọ́wọ́ gbogbo ìdìbàjẹ́ ayé. Níwọ̀n bí ẹ̀yin ti mọ̀ pé a kò fohun tí dìbàjẹ́ rà yín padà bíi fàdákà tàbí wúrà kúrò nínú ìwà asán yín tí ẹ̀yin ti jogún láti ọ̀dọ̀ àwọn baba yín, bí kò ṣe ẹ̀jẹ̀ iyebíye bíi ti ọ̀dọ́ àgùntàn tí kò ní àbùkù tí kò sì ní àbàwọ́n, àní ẹ̀jẹ̀ Kristi. A gbọ́dọ̀ rà ẹ́ padà. Àwọn tí a bá rà padà ló máa wọbẹ̀. Ẹ já gbọ́n tí ìwé Àìsáyà sọ. Àìsáyà 35 ẹsẹ̀ 10. Àìsáyà 35 ẹsẹ̀ 10. Àwọn ẹni ìràpadà Olúwa ló máa wọ ìlú ọ̀run rere yẹn. Àwọn tá ò bá rà padà pẹ̀lú ẹ̀jẹ̀ Kristi, wọn kì yóò lè débẹ̀. Àwọn ẹni ìràpadà Olúwa yóò padà, wọn ó sì wá sí Síónì tí àwọn tí ó rí ayọ̀ àìnípẹ̀kun yóò sì wà lórí wọn. Wọn ó rí ayọ̀ àti inú dídùn gbà. Ìkáàánú ohun ìmí ẹ̀dùn yóò sì fò lọ. Gẹ́gẹ́ bí a ṣe kà á nínú ìwé ìfihàn yẹn, kò ní sí ẹkún mọ́, kò ní sí ooru mọ́, kò ní sí àìsàn mọ́, kò sí ohunkóhun mọ́ bíi tinú ayé yìí. Ṣùgbọ́n àwọn tí a bá rà padà, àwọn tó gba ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́fẹ̀ẹ́, àwọn tó gba ìdáláre lọ́fẹ̀ẹ́, àwọn tó gba ìmúkúrò ẹ̀ṣẹ̀ lọ́fẹ̀ẹ́, àwọn tá a wẹ̀ nàmọ́ kúrò nú ẹ̀ṣẹ̀ wọn lọ́fẹ̀ẹ́ tí ẹ̀jẹ̀ Jésù wẹ̀ wọ́n mọ́, àwọn tó gba ìyà ìnípẹ̀kun lọ́fẹ̀ẹ́, tó pé ikú ni èrè ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run ní ìyè tí kò nípẹ̀kun nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Àwọn tó gba oore ọ̀fẹ́ ìgbàlà, oore ọ̀fẹ́ Ọlọ́run tó mú ìgbàlà wá, wọ́n gba oore ọ̀fẹ́ yẹn nípa ìgbàgbọ́. Àwọn tí a rà padà, àwọn ló máa jogún ìyè àìnípẹ̀kun yìí o. Àwọn ló máa lọ sílùú ọ̀run rere, àwọn tá a rà padà ni. Gẹ́gẹ́ bí a ti kọ pé nínú ìwé ìfihàn orí 21, ẹ já wo ẹsẹ̀ 6 àti 7. Ìwé ìfihàn orí 21 ẹsẹ̀ 6 àti 7, ó kà báyìí wípé àwọn tí a rà padà, àwọn tí a dárí ìrékọjá wọn jì. Ẹ wo ẹsẹ̀ 6, ó sì wí fún mi pé ó parí, èmi ni Alpha àti Omega, ìpilẹ̀ṣẹ̀ àti òpin. Èmi ó sì fi omi fún ẹni tí ò gbẹ́ngbẹ́ láti orísun omi ìyè lọ́fẹ̀ẹ́. Ẹni tí ó bá ṣẹ́gun ni yóò jogún nǹkan wọ̀nyí, èmi ó sì máa jẹ́ Ọlọ́run rẹ̀, òun ó sì máa jẹ́ ènìyàn mi. Ẹ wo ẹsẹ̀ 27, ó kà báyìí pé ohun aláìmọ́ kan, ẹni tó jẹ́ lẹ́ṣẹ̀, ẹni tá ò tí ì dáríjì, ẹni tá ò tí ì wẹ̀ mọ́, ẹni tí ò tí ì gba ìdáláre, ohun aláìmọ́ kan kì yóò wọnú rẹ̀ rárá, tàbí ohun tí ń ṣiṣẹ́ ìríra àti èké, bí kò sí àwọn tí a kọ sínú ìwé ìyè ọ̀dọ́ àgùntàn. Nígbà tí ẹnìkan bá dàtún bí, ọjọ́ yẹn lórúkọ rẹ̀ máa wọnú ìwé ìyè. Ọjọ́ tí o bá dàtún bí, ọjọ́ tí a bá tún ẹ bí, ọjọ́ ìlà ó kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè ọ̀dọ́ àgùntàn tí í ṣe Jésù Kristi. Ẹni tí a kò kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè, wàhálà ńlá nìyẹn. Ìwé ìfihàn orí 20 ẹsẹ̀ 15, a sì wé èṣù àti a sì wé èṣù. Bí a bá sì rí ẹnikẹ́ni tí a kò kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè, a ó sọ sínú adágún iná. Sórí ìṣe pàtàkì àtúnbí níbí. Nígbà tí o bá dàtúnbí, orúkọ rẹ̀ yóò wọnú ìwé ìyè. Kò sírú ẹ̀sìn tó lè sìn láyé tó o bá ti dàtúnbí, orúkọ rẹ̀ ò tí ì wọnú ìwé ìyè. Torúkọ rẹ̀ ò bá sì wọnú ìwé ìyè, ìwé ìfihàn orí 20 ẹsẹ̀ 15, Bí a bá sì rí ẹnikẹ́ni ní gbogbo ìlú, ní gbogbo orílẹ̀-èdè, aláwọ̀ dúdú tàbí aláwọ̀ funfun, àwọn ẹlòmíràn tiẹ̀ máa ń rò pé àwọn aláwọ̀ funfun bọ́yọ́ Ọlọ́run ni wọ́n. Rárá, bẹ́ẹ̀ kọ́. Pé nǹkan bá ṣe lábẹ́gẹ́, kò sí tó jọ bẹ́ẹ̀. Ènìyàn kan náà ni wá, ẹ̀jẹ̀ kan náà ló wà lára wa. Nítorí náà gbogbo èèyàn lẹ́lẹ́ṣẹ̀, ẹni tí ò bá tún bí kò ní í wọ́ bẹ́ẹ̀. Bí a bá sì rí ẹnikẹ́ni ní gbogbo orílẹ̀-èdè àgbáyé, bí a bá sì rí ẹnikẹ́ni nínú ẹlẹ́sìn yòówù tó wà láyé, bí a bá sì rí ẹnikẹ́ni tí a kò kọrúkọ rẹ̀ sínú ìwé ìyè, a ó sọ sínú adágún iná. Àmúyẹ náà ni àtúnbí. A dá ọ láre lọ́fẹ̀ẹ́, ọgbà dáríjì lọ́fẹ̀ẹ́. Nípa bẹ́ẹ̀ a ó wá kọrúkọ rẹ̀ sínú ìwé ìyè. Ó túmọ̀ sí pé ó múra sílẹ̀ fún ìlú ọ̀run rere. Ẹ já lọ sí ipa ìkejì. Àwọn èèyàn tí kò ní wọ ìlú Ọlọ́run, àwọn èèyàn tí kò ní wọ ìlú Ọlọ́run, tí kò ní débẹ̀. Ẹ jẹ́ ká wo Ìkíní Kọ́ríńtì orí 6. Ìkíní Kọ́ríńtì orí 6, ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 9. Ìkíní Kọ́ríńtì orí 6 ẹsẹ̀ 9. Ó ní ẹ̀yin kò mọ̀ pé a ní láti lóye yìí pẹ̀lú gbogbo tí a bá ń ṣe láyé, ní òye láti lọ síjọba Ọlọ́run. Ó ní ẹ̀yin kò mọ̀ pé àwọn aláìṣòótọ́ kì yóò jogún ìjọba Ọlọ́run, wọn ò ní débẹ̀. Àwọn wo ni ọ̀rọ̀ Ọlọ́run pè láláìṣòótọ́ yìí? Ẹ jẹ́ ká wò ó. Ní kí a má tàn yín jẹ, kí ìwọ náà má sì tara rẹ jẹ. Kì í ṣe àwọn àgbèrè tàbí àwọn abọ̀rìṣà tàbí àwọn panṣágà tàbí àwọn aláìlera tàbí àwọn tó ń fọkùnrin bára wọn jẹ́, àwọn tó fobìnrin bára wọn jẹ́, tàbí àwọn olè tàbí àwọn olójú kòkòrò tàbí àwọn ọ̀mùtí. Kò sọ pé ọ̀mùtí para ń bẹ̀ yẹn, ọ̀mùtí, ìbáàṣe kọ́ọ̀pù kan, ìbáàṣe gò kan, ọ̀mùtí tàbí àwọn ẹlẹ́gàn tàbí àwọn alọ́nilọ́wọ́gbà ni yóò jogún ìjọba Ọlọ́run. Ó wá ń sọ fún ará Kọ́ríńtì pé bẹ́ẹ̀ ni àwọn ẹlòmíràn nínú yín ti jẹ́rí, bẹ́ẹ̀ làwa náà jẹ́rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ní a ti wẹ̀ yín mọ́, ṣùgbọ́n a sọ yín di mímọ́, ṣùgbọ́n a dá yín láre ní orúkọ Jésù Kristi Olúwa àti nípa ẹ̀mí Ọlọ́run wa. Ohun tó ṣẹlẹ̀ nìyí. Àwọn tí a ò bá tí ì dá láre, àwọn tá ò bá tí ì wẹ̀ mọ́, àwọn tí ò bá tí ì gbàdáríjì ẹ̀ṣẹ̀, wọn ò ní wọ́ bẹ́ẹ̀. Aláìṣòótọ́ ni Bíbélì pè wọ́n. Aláìṣòdodo ni Bíbélì pè wọ́n. Ìwé Ìfihàn orí 21 ẹsẹ̀ 8. Ṣùgbọ́n àwọn ojo àti aláìgbàgbọ́, àwọn tí ò gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, àwọn tí ò gba Jésù Kristi gbọ́, aláìgbàgbọ́ ni Bíbélì pè wọ́n. Tó pé ńgbà tó bá gba Jésù gbọ́ la ó dárí ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́. Gbà tó bá gba Jésù Kristi gbọ́ la ó dá ọ láre. Gbà tó bá gba Jésù Kristi gbọ́ lẹ̀jẹ̀ rẹ̀ ó tó ṣiṣẹ́ nú ayé rẹ̀. Gbà tó bá gba Jésù Kristi gbọ́ ní ìrúbọ tó ṣe ní Calvary ní òfin níjà sí asán. Gbà tó bá gba Jésù Kristi gbọ́, gbogbo iṣẹ́ tó ṣe fún wa, gbogbo ìjìyà tó jẹ fún wa, gbogbo ìpèsè tó ṣe fún wa yóò wá di tirẹ̀. Ṣùgbọ́n àwọn aláìgbàgbọ́, àwọn ẹni ìríra àti apànìyàn àti àgbèrè àti oṣó àti abọ̀rìṣà àti àwọn èké gbogbo ni yóò nípa tiwọn nínú adágún iná tí ń fi iná àti súfúrù jó, èyí tí í ṣe ikú kejì. Àwọn wọ̀nyí ò lè débẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ò pèsè ọ̀run àpáàdì fẹ́nikẹ́ni. Àìgbàgbọ́ lórí jorí ló máa mú lọ sọ́run àpáàdì. Ìgbàgbọ́ rẹ ló máa mú ọ lọ sí ọ̀run rere. Ìgbàgbọ́ rẹ nínú Jésù Kristi yóò mú ọ lọ sí ọ̀run rere. Ó túmọ̀ sí pé o ti ń múra sílẹ̀. Gbà tó bá ti gbàgbọ́ rọ̀ mọ́ iṣẹ́ tí Jésù Kristi ṣe. Ṣùgbọ́n ẹni tí kò gbàgbọ́, Jésù Kristi wípé ẹ lọ sí gbogbo ayé, ẹ lọ wàásù rere fún gbogbo ẹ̀dá. Ẹni tó bá gba ìrere yín gbọ́, ẹni tó bá gba iṣẹ́ tí mo ṣe ní Káfárì gbọ́, ẹni tó bá gba iṣẹ́ tí mo ṣe fún un gbọ́, yóò là. Ṣùgbọ́n ẹni tí ò bá gbàgbọ́ yóò jẹ̀bi. Ẹni tí ò bá gbàgbọ́ yóò ṣègbè. Ẹni tí ò bá gbàgbọ́ yóò jìyà ayérayé. Ẹni tí ò bá gbàgbọ́, ohunkóhun tó rí ó jẹ́ nínú ayé yìí, tó bá ti kú, òpin dé nìyẹn. Tó bá ti kú, òpin dé nìyẹn. Gbogbo iṣẹ́ rere kò wọlé lọ́run.
Iṣẹ́ rere ò lè mú ẹ débẹ̀. Àwẹ̀ rẹ, agbára rẹ kò lè gbé ẹ débẹ̀. Oore ọ̀fẹ́ ló ń gbé wá dọ̀run. Oore ọ̀fẹ́ Jésù Kristi ló mú wa lọ sọ́run. Olóore ọ̀fẹ́ Ọlọ́run tó mú ìgbàlà wá, ó ti farahàn gbogbo àgbáyé pé ká sá ìwà bí Ọlọ́run, ó lè borí ẹ̀ṣẹ̀, ó lè borí ìdánwò, ó borí èṣù, ó borí ẹran ara, ó lè ṣẹ́gun ayé. Ẹni tó bá gba Jésù gbọ́ ni. Ẹni tí ò bá gbà á gbọ́, ọjọ́ tó bá kú ni ó tó mọ òtítọ́, ọ̀run ni ó tó mọ òtítọ́. Ẹni tó bá sì mọ òtítọ́ lọ́run, ó ti pẹ́ jù, ó ti ṣègbé. Ayé la ti gbọ́dọ̀ mọ òtítọ́ tí ó gbé wa dọ́run. Ayé ló ti gbọ́dọ̀ mọ òtítọ́ tí ó gbé ọ délùú ọ̀run rere. Ṣùgbọ́n tó o bá ń dúró dìgbà tó o bá kú pé wọn adọ́run mòótọ́ nìyẹn. Ẹni bá sì dọ́run mòótọ́, ó ti ṣègbé. Ẹni bá ti dọ́run kó tó mọ òtítọ́, ó ti ṣègbé. Òtítọ́ ti hàn, ó ti fara hàn. Ó ní òtítọ́ ni gbogbo ọ̀rọ̀ wọ̀nyí, kọ̀wé rẹ̀. Òtítọ́ ni ọ̀rọ̀ wọ̀nyí, kò sí èké níbẹ̀, kò sí àfiwé, kò sí àfijọ́. Òtítọ́ ni gbogbo ọ̀rọ̀ wọ̀nyí tí à ń gbọ́. Òtítọ́ ni ọ̀rọ̀ náà. Ó sì yẹ fún ìtẹ́wọ́gbà pé Jésù Kristi wá sí ayé láti gba ẹlẹ́ṣẹ̀ là, láti gba aláìwà bí Ọlọ́run là. Nítorí náà, àmúyẹ nìyí o. Àwọn èèyàn tí kò ní wọlú ọ̀run ni àwọn aláìgbàgbọ́. Ẹni tó bá ti gba Jésù gbọ́, a ó dá láre. Ẹni ó bá gba Jésù gbọ́, a ó sọ di mímọ́. Ẹni ó bá ti gba Jésù gbọ́, a ó dá láre. Àwọn ará Kọ́ríńtì, àwọn pẹ̀lú díbàjẹ́, ṣùgbọ́n nígbà tí wọ́n gba Jésù gbọ́, a wẹ̀ wọ́n mọ́, a dáríjì wọ́n, a dá wọn láre. Bákan náà ni lónìí, ẹnikẹ́ni tó bá gba Jésù lọ́jọ́ ìní yóò gba ìdáríjì ẹ̀ṣẹ̀, yóò gba ìdáláre, yóò gba ìwẹ̀nàmọ́ ẹ̀ṣẹ̀. A ó dáríjì, a ó kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè ọ̀dọ́ àgùntàn. Ní kété tá a bá ti kọ orúkọ ẹnìkan sílẹ̀, ó ti múra sílẹ̀ fún ilé ayérayé, ó ti mú àmúyẹ láti wọ ìlú ọ̀run rere. Ní ìparí, kí ni àǹfààní fún gbogbo ẹ̀yin, àǹfààní fún gbogbo ènìyàn láti wọ ìlú ọ̀run rere? Àǹfààní ń bẹ, ààyè ń bẹ fún gbogbo àgbáyé. Tí gbogbo àgbáyé bá gbàgbọ́ lónìí, ẹ jẹ́ mọ̀ pé ọ̀run ju ayé lọ, ọ̀run ó tóbi ju ayé lọ. Gbà tí wọ́n ṣe àwárí, wọ́n sọ fún wa pé nígbà tí wọ́n dá ayé sí mẹ́rin, ìdá kan péré níbi tá à ń lò tílẹ̀ wà, ìdá mẹ́ta yòókù omi òkun ni. Gbogbo bí omi òkun yẹn wà, ọ̀run wà níbẹ̀. Gbogbo omi òkun yẹn wà, ọ̀run wà níbẹ̀. Ó túmọ̀ sí pé ọ̀run ju ayé lọ. Bí gbogbo àgbáyé bá gbàgbọ́ Jésù lónìí, ọ̀run gbà wá tí ọ̀tún lè kún bẹ́ẹ̀. Ọlọ́run sì ti ṣe àǹfààní yìí sílẹ̀ fún gbogbo ènìyàn. Ẹ jẹ́ ká wo ìwé Ìfihàn orí 22 ẹsẹ̀ 17. Ìwé Ìfihàn orí 22, 22:17. Àti ẹ̀mí àti ìyàwó wípé, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ Jésù. Arákùnrin, máa bọ̀ lọ́dọ̀ Jésù. Arábìnrin, máa bọ̀ lọ́dọ̀ Jésù. Má jẹ́ kóhunkóhun ó dí ẹ lọ́wọ́. Àti ẹ̀mí àti ìyàwó wípé, máa bọ̀. Àtẹni tó ń gbọ́ kí ó wípé, máa bọ̀. Àtẹni tí ò ń gbẹ́ngbẹ́, tó bá fẹ́, wo bá ń pòǹgbẹ láti lọ sọ́run rere, bó bá ń pòǹgbẹ láti délé ayérayé, tó bá ń pòǹgbẹ láti lọ sí ìlú Ọlọ́run paradíṣe, àtẹni tí ò ń gbẹ́ngbẹ́ kí ó wá. Ẹnikẹ́ni tí ó bá sì fẹ́, ẹnikẹ́ni tó bá fẹ́ délùú ọ̀run rere, kí ó gba omi ìyè náà lọ́fẹ̀ẹ́. Ọlọ́run tó ta ohunkóhun, ọ̀fẹ́ ló fún wa nígbàlà, ọ̀fẹ́ ló fún wa ní ìdáríjì, ọ̀fẹ́ ló fún wa ní ìdáláre nípasẹ̀ Jésù Kristi. Ọlọ́run kò ta ohunkóhun, ṣùgbọ́n tó bá fẹ́ ni o. Ọlọ́run kì í fagbára ara nǹkan bọ̀yàn lọ́rùn. Kò ní fagbára fún ọ níyè àìnípẹ̀kun, kò ní fagbára fún ọ nígbàlà, kò ní fagbára rọ̀ gbàlà sí Ọlọ́run pé dandan lá o gbọ́dọ̀ rí gbàlà lónìí. Kò sí tó jọ bẹ́ẹ̀. Tó o bá fẹ́, tó o bá nífẹ̀ẹ́ rẹ̀, wá sọ́dọ̀ Jésù. Jésù wípé, ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ tó ń ṣiṣẹ́ tá a sì di ẹrù wúwo lé lórí, tá a di ẹrù wúwo lé lórí, èmi ò fi ìsinmi fún yín. Nítorí náà, Fẹ́ láti déjọba Ọlọ́run. Ohun tó wàá ṣe nìyí. Gbọ́n tí ìwé mọ́ wí, ó ní ẹ kọjú láti gbà yín là gbogbo òpin ayé. Ẹ kọjú sí mi, kọjú sólódùmarè, kọjú sí Jésù Kristi. Ẹni tó bá kọ̀yìn sí ìmọ́lẹ̀, dájúdájú nínú òkùnkùn ni yóò máa rìn lọ. Jésù ni ìmọ́lẹ̀ ayé. Má kọ̀yìn sí ìmọ́lẹ̀, má kọ ẹ̀yìn rẹ sí ìmọ́lẹ̀, kọjú sí Jésù Kristi. Ìgbà tó bá kọjú sí ìmọ́lẹ̀, dájúdájú ìmọ́lẹ̀ á wà níwájú rẹ. Ṣùgbọ́n tó bá kọ ẹ̀yìn sí ìmọ́lẹ̀, nínú òkùnkùn ló máa rìn lọ. Kọjú sí ìmọ́lẹ̀ ayé, kọjú sí mi ká sì gbà yín là gbogbo òpin ayé, nítorí èmi lolúwa, kò sẹ́lòmíràn. Èkejì Pétérù orí 3 ẹsẹ̀ 9. Ká wo ohun tí o ní láti ṣe. Jẹ́ ká gbé e yẹ̀wò ohun tí Ọlọ́run ń retí pé kí olúkúlùkù kó ṣe. Èkejì Pétérù orí 3 ẹsẹ̀ 9. Wo ìfẹ́ Ọlọ́run fún wa. Olúwa kò fìlérí rẹ̀ jáfara bí àwọn ẹlòmíràn ti ka ìjáfara, ṣùgbọ́n ó mú sùúrù fún yín, nítorí kò fẹ́ kí ẹnikẹ́ni kó ṣègbé, àtobìnrin àtọkùnrin, àtolówó àti tálákà, gbogbo ẹlẹ́ṣẹ̀ tó wà láyé. Ọlọ́run ò pèsè ọ̀run àpáàdì sílẹ̀ fún wa. Kò fẹ́ kẹ́nikẹ́ni ó ṣègbé. Ìtumọ̀ ègbé yẹn lọ̀run àpáàdì. Kò fẹ́ kó o lọ sọ́run àpáàdì, kò fẹ́ kẹ́nikẹ́ni ó lọ sọ́run àpáàdì ló ṣe fi ọmọ rẹ̀ fún wa. Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa, pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kò ní ṣègbé, ṣùgbọ́n yóò ní ìyè àìnípẹ̀kun. Ó ní ó mú sùúrù fún yín torí kò fẹ́ kí ẹnikẹ́ni kó ṣègbé, bí kò ṣe gbogbo ènìyàn kó wá sí ìrònú pìwàdà. Wá sí ìrònú pìwàdà lénìí. Pé àrò àti ọ̀dọ̀fínú rẹ, pé àrò àti ọ̀dọ̀fínú rẹ, kó o sì kìlọ̀ fún kó o pé lónìí o wá sọ́dọ̀ Kristi, lónìí mo wò ẹ́ fún ìgbàlà, lónìí mo wo Jésù fún ìgbàlà, mo wò ó fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Mi ò kọ̀yìn sí ọmọ látòní lọ, mo kọjú sí Olúwa. Kọjú sólúwa rẹ, kọjú sólùgbàlà rẹ, kọjú sólùdáǹdè rẹ. Ó lẹni tó wá sí ayé láti wá kú fún ẹ̀ṣẹ̀ wa. Akànmọ́gi àgbélébùú, ó jìyà fún wákàtí 6 lórí igi àgbélébùú. Àsìn bàbá sì jí dìde ní ọjọ́ kẹta. Ó gòkè lọ sí ọ̀run, ó ń padà bọ̀ láti wá káwọn àyànfẹ́ lọ sílé. Múra sílẹ̀ láti pàdé Ọlọ́run rẹ. Múra sílẹ̀ láti pàdé Ọlọ́run rẹ. Níbo ló ti lo ayérayé? Lónìí Olúwa ń pè ní máa bọ̀, ẹ wá sọ́dọ̀ mi. Gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tá a sì di ẹrù wúwo lé lórí, èmi ò fi ìsinmi fún yín. Ìsinmi láyé àti lọ́run yóò jẹ́ ìpín rẹ. Lónìí gbàgbọ́. Àwọn aláìgbàgbọ́ nìkan ni kò ní wọ ilé ológo, ṣùgbọ́n àwọn tó bá gbàgbọ́, a ó dáríjì wọ́n, a ó dá wọn láre, a ó dá wọn nídè, wọn ó rí ìgbàlà, wọn ó sì wọlú ológo yẹn. Ẹ jẹ́ kí a tẹríba láti gbàdúrà. Sọ fún Ọlọ́run pé lónìí o kọjú sí Jésù Kristi, pé lónìí o gba Jésù ní Olúwa àtùgbàlà rẹ, pé lónìí o gba Jésù ní Olúwa àti olùgbàlà rẹ, pé lónìí o bá Jésù pàdé, pé lónìí o fi ọkàn rẹ fún Jésù láti di àtúnbí, pé lónìí o gba Jésù ní Olúwa àti olùgbàlà rẹ. Oore ọ̀fẹ́ náà yóò sì máa bá ẹ gbé. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ lọ́wọ́ rẹ lọ́pọ̀lọpọ̀ torí ọ̀rọ̀ tó rán sí wa pé òun pèsè wá sílẹ̀ fún ilé ayérayé. Ó ti pèsè àyè sílẹ̀ fún wa. Bàbá, mo gbàdúrà gbogbo olùgbọ́ ọ̀rọ̀ yìí, ẹ ràn wọ́n lọ́wọ́. Ẹ̀mí mọ́ ṣe àṣepé iṣẹ́ inú ayé wọn, àṣepé ìgbàlà. Àwọn tó ń fẹ́ láti délùú ọ̀run rere yìí, gbogbo àwọn tó pòǹgbẹ láti délùú ọ̀run rere yìí, ẹ̀mí Ọlọ́run alààyè, ẹ bọ́kàn wọn pàdé lórúkọ Jésù títí wọn ó fi ṣèfẹ́ rẹ. Má jẹ́ kọ́kàn wọn ó balẹ̀. Olúwa, mo gbàdúrà yìí pé ìlú ológo tó pèsè sílẹ̀ fún gbogbo ẹ tó bá gbà ẹ́ gbọ́, a ó débẹ̀ lórúkọ Jésù. Ẹ ràn gbogbo wa lọ́wọ́ láti débi ìyè yẹn ní ìkẹyìn lórúkọ Jésù. Adúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà.
Ṣe àmín, àmín.